Ò ní sí fún wa tí ó pa rẹ̀ máyé. Elédùmarè tí ó já lójú ẹkún tí ó já lẹ́rẹ̀kẹ́ ò ṣe àwa dúpẹ́. Ọba tó ń pa ọmọ tó ń gbà á là tó kó yọ nígbà gbogbo. Ó ní sísìn rẹ̀, sísìn rẹ̀ ò ní máa fi tàbí ṣe. Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì tó jà tẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí owó ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì tó jà tẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí owó ṣe bàrẹ̀ o. Ọba tó ju gbogbo. Ojúbà nílé o. Bóyá mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Nírẹ̀lẹ̀ ọkàn mi mo wá rí. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Ọlọ́run tó dá ìwọ láwòrán ara rẹ̀. Ìwọ ni a fi ọpẹ́ àwa fún. Ta ni wọ́n, ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run o, Ọlọ́run tó dá ìwọ láwòrán ara rẹ̀. Ìwọ ni a fi ọpẹ́ àwa. He reigneth, he reigneth, he reigneth forevermore. He reigneth, he reigneth, he reigneth forevermore. Hallelujah is thy heavenly loud. Hallelujah. Oh, hallelujah. Oh, hallelujah. Ah. Ẹni àjọ ṣànádà.
Jí tọ̀nà wò. Ẹni tá a ní kò lè pàgọ́ rárá tó padà wá ṣe kí ni tó kọ́lé alájà gọ́gọ́rọ́ nílé ayé. Ẹni tá a ní kò lè gbélé ayé yìí ṣoríire tó padà wá ṣe kí ni tó dẹni ọlọ́lá, tó dẹni ọlọ́lá. Ọ̀dàjì tọ́náwó ní tìrẹ o, Deborah. Ó dẹni àwọn yọ̀ lọ́rùn látara rẹ̀, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ o. Bóyá wo bí o ti bẹ̀rẹ̀, wo bí tó o bá dé. Ṣé bí ibi adáni wáyé tún mú ọ lọ ò lè sọ, àmọ́ ṣàmọ̀ pé bí ire ni. Ibi tí ó gbà kọjá, àwọn kan bá bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra rẹ̀ dán o. Làwọn kan jẹ tẹ̀mí bọ́, tó jẹ́ bàbàrà fún wọn. Hey! Lọ́ fi ṣàrà fún wọn. Torí ó ra àlùbá ní. Kí mo sọ sẹ́? Ó ra àlùbá ní. Irú ìrírí ó. Tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ó rí gbà wọn kò rí gbà. Irú ìrírí tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú, hey, tí mo rí gbà wọn kò rí gbà. Ó ń ṣòun ńlá ó jọba láyé rẹ̀ yèyé mi. Ó dé ọ̀làdé o, kò ẹyẹ rẹ̀. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́. Ayé ìbáyẹyẹ mi. Bàjẹ́ ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rẹ o, àbóyá bàjẹ́. Bàjẹ́ o, ìwọ ló ní o, ijó ọpẹ́ mi máa rẹ o, bàbá ẹ bàjẹ́. Ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rẹ o. Mo lè ṣe, mo lè ṣe báyìí dọ̀là fọ́ba tó dá mi sí. Mo lè ṣe, ṣó lè ṣe, ṣó lè ṣe báyìí dọ̀là fọ́ba tó dá ọ sí. Mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe báyìí dọ̀là fọ́ba tó dá mi sí. Ó ní ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa, a ó fẹ́ wa. Ìfẹ́ rẹ̀ ju ti ẹ̀fọn lọ, Gbọpẹ́ wa, gba ìyìn wa, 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 gbọpẹ́ wa, gba ìyìn wa. When the Spirit of the Lord is upon my soul, we will dance, I will dance, I will dance, I will Títí ayé o. Ẹ bá wa gbé Jésù yìí ga. Ẹ bá wa gbé Jésù yìí ga. Ṣèbóhun lọ́ba ńlá tó ṣòun lọ́sẹ̀. Ṣèbóhun lọ́ba ńlá alágbára. Ẹ bá wa gbé Jésù yìí ga. Ẹ bá wa gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ó yá, gẹ́gẹ́ bí mo ti wí ṣáájú pé ijó kìíní ìdájọ́ tó lè wọ lọ́rùn. Èmi àgbébọ̀dì Olúwa gbé bọ́dì. Ó yẹ iṣẹ́ àdúpẹ́ àti dúpẹ́ pẹ́ òkú. A máa ti darí gbogbo ọlá, àti darí gbogbo ògo, àti darí gbogbo ìyìn sọ́dọ̀ Ọlọ́run ọba. Torí nítorí ẹni rí aláyèrè tí ń ṣọ́ ọdún ṣẹ́kí ìmọ̀ ṣe wá bínú. Àṣeṣàmọ́dún alájà Jésù ọdún ayọ̀ lọ sí mọ́ṣẹ́. Evangelist Debbie Ojúbani rẹ, Shakiratu mi, my sweet 16, my epitome of beauty, a woman of virtue, arẹwà mi, èjì wù mí mi yó. Alájà Jésù wa mú gbọ́ná, ọmọ Alájì Aliwo kan láwọn, àtọmọ alájà Èjìdé, ará sokùn, ẹdúnjọ bí ogún ọmọ, wíníwíní lójú orogún, èjìwàrà lójú ìyá rẹ̀, ọbẹ̀ kìsì bẹ́kẹ́.